La fi ṣètò yẹn, kì í ṣe parí yín fín Ọlọ́run. Àwọn kan wá ń sọ pé ìmáàmù lọ́gbẹ́jọ́ kò ń kóòtù, lọ́gbẹ́jọ́ kò ń kóòtù. Kábíyèsí, ẹ̀yin náà mọ̀ pé ẹ̀ lè sọ fún mi pé lọ́gbẹ́jọ́ kò ń kóòtù. Kábíyèsí gan mọ̀. Kí nìdí? Kábíyèsí lajú dáadáa. Wọ́n travel káàkiri gbogbo àgbáńlá ayé. Wọ́n mọ̀ pé irú ẹjọ́ yẹn tíyàn bá fẹ́ gbé kó ń kóòtù, àjọsọyépọ̀ máa wáyé kéèyàn tó ń ṣe bẹ́ẹ̀. Wọ́n mọ̀ pé èèyàn kàn ní sọ pé lọ gbé kó ká sì lọ gbé. Ọlọ́run kó má ṣàbọ̀ wá dúró ti kábíyèsí. Nínú táwọn èèyàn fi ń da kábíyèsí láàmú, wọ́n á máa sọ pé wọ́n ń ṣe ṣéwù ṣéwù ṣéwù. Èmi kọ́ mo ní ẹ máa ṣe ṣéwù. Ẹ̀ ń lẹ́rò pé ṣéwù tọ́ sí mi lẹ̀ ń ṣe. Mi ní ẹ ṣe ṣéwù. Wọn yá yìí ọ̀lọ́rọ̀ gbọ́. Ẹ máa gbọ́, ẹjọ́ ẹjẹ́ àsinmi, ọ̀rọ̀ gidi là ń bára wa sọ. Ẹ̀yin sì kọ́ mò ń bá sọ̀rọ̀, ẹ̀ kàn ń gbọ́ ní kábíyèsí mò ń bá sọ̀rọ̀. Níṣẹ́ yìí mò ń bá sọ̀rọ̀ kí wá ń tí wọ́n fi lọ mí ń dá sí. Ẹ máa gbọ́, ẹ jẹ́ gbọ́n táwọn yìí dáadáa. Ṣe é rí àwọn kan ní ìmáàmù ń ṣe bí ọba, ìmáàmù ń ṣe bí ọba. Kábíyèsí, ẹ gbọ́ dáadáa. Ẹ jẹ́ káwọn tí wọ́n mọ àṣà alẹ́ Yorùbá àtìtàn kí wọ́n sọ fún yín. Tá a bá wà láàfin jọ́ mi, àwọn onílù máa ń lùlù kábíyèsí tí ń bá dáàfin. Nínú ìlù tí wọ́n máa ń lù, ó yẹ káwọn bàbá rẹ̀ àgò tẹ́ ẹ máa gbọ́rọ̀ sí lẹ́nu lè sọ fún yín pé wọ́n máa ń sọ pé dìndín. Ìtumọ̀ ẹ̀ ní pé lè má mú ọba àmọ́lé dìndín. Wọ́n á máa lùlù yẹn tí ń bá dáàfin. Wọ́n á sọ pé mi lọ ọba Ògbómọ̀ṣọ́, ọba àmọ́lé nìyẹn ni pé ọba àwọn mùsùlùmí. Kábíyèsí, ẹ̀yin lọ́ba lórí gbogbo àwa tá à ń bẹ l'Ógbómọ̀ṣọ́, ìmáàmù lọ́ba àwọn mùsùlùmí. Bí n bá ṣe bí ọba, ọba ni mí, ṣùgbọ́n ọba mi ò tó ti yín. Àwọn mùsùlùmí nìkan mo jọba fún. Ọba tí yín ọ̀padà gba ìdọ̀bálẹ̀ gbogbo àwa tá à ń jọba lábẹ́ yín. Ẹ̀yin ò lè, ẹnìkan kan ò lè gbàdọ̀bálẹ̀ ti yín àbí tẹ́yìn ọba dọ̀bálẹ̀ fọlọ́hun. Torí bẹ́ẹ̀, ọba ni lèmọ́mù náà ṣe gbọ́ ni wọ́n fi máa lù láàfin pé dìndín lèmọ́mù ọba àmọ́lé. Ọlọ́mọṣẹ́ àbáwá dúró ti.